Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Prophet Ezekiel ti jáde o lórí ọ̀rọ̀ Prophet Akọgun, lórí àwọn ìran oríṣiríṣi tí wọ́n máa ń jẹ́ fáwọn èèyàn. Wọ́n ní àwọn ò rò pé agbára Ọlọ́run ni àwọn ìran yìí o, pé ó níbi tán ti lọ gba agbára o. Ẹ wo àṣírí oríṣiríṣi ni bàbá yìí tú lórí fọ́nrán yìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ já lọ gbọ́ àsọtẹ́lẹ̀ tí bàbá wòlíì Ezekiel sọ nípa wòlíì Àkọgun àti àwọn ìran tó máa ń jẹ́ lórí ìlà àti ibi tó ti gba agbára. Gbogbo eléyìí pátápátá ni bàbá yìí tú àṣírí ńlá.
Ṣé àwọn èyí ni wọ́n sọ arákùnrin yìí ní wòlíì ni?
A prophet.
Àbí a pè é ní wòlíì?
Or he was
Bẹ́ẹ̀ ni mo gbọ́ ohun tó wí fún mi pé wo arákùnrin yìí dáadáa. Lótìtọ́ ni ó ní ìpè mi lórí. Ṣùgbọ́n ó wá ayé kí wọ́n kí ó lè mọ̀ ọ́.
But
Wọ́n lè gbé portfolio míì sí lọ́wọ́. I want to quickly deliver this message.
Bẹ́ẹ̀ sáré jẹ́ iṣẹ́ yìí.
Ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Samuel Olúmúyìwá Akọgun.
There is a man called Samuel Olumuyiwa Akogun.
I want to pass this message to.
Mo fẹ́ jẹ́ iṣẹ́ yìí fún.
Mo rí i pé arákùnrin yẹn dúró.
I saw him standing.
Lójijì mo rí nǹkan tó dàbí ẹmu ga.
Suddenly, I saw something like a hook.
Tí ó bá ti sọ̀rọ̀ sí èèyàn tàbí tó fẹ́ ti jẹ́sẹ̀ fún báyìí.
Immediately, he delivered a message to somebody,
Mo rí i pé ẹmuga yẹn mú àwọn yẹn ní ẹ̀gbẹ́.
and the hook hooked the person by the side.
Tí ẹmuga yẹn bá ti mú wọn,
Immediately, the hook hooked them.
ohun kan bí eyín ọ̀ká ń kán sí wọn lára.
Something like a teeth of a cobra fell in their body.
Tó bá jíṣẹ́,
That means when he delivered message,
ó ń retí èsì torí pé àwọn kan ń yọ̀.
he is looking for a result because some people rejoice over that result.
I was now contemplating the meaning of this message
Mo wá ń ronú kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí And what I see.
and ohun tí mo rí. And I said I will have to look at it.
Mo wá ní màá wò dáadáa.
Lójijì ni Olúwa wá sí mi lójú.
Suddenly God opened my eyes.
Mo wá rí i pé arákùnrin yẹn dúró.
I discovered the man standing.
Mo rí i pé àwọn kan wá, wọ́n ń gbé ìwé fún un.
Some people are coming to give him books and they submitted some things to him.
Wọ́n dẹ̀ ń submit àwọn nǹkan fún un. Wọ́n ń submit àwọn nǹkan
They submitted some things to him, different things.
Mo tún dúró lójijì, mo bá rí àwọn kan.
Suddenly at my back I saw some people.
Wọ́n wọ aṣọ funfun, wọ́n sì lo gbàjà.
They were in white garment and they tied white robe.
Wọ́n wá ń láti máa dì mọ́ pé wọ́n kì í sí ara.
They were hugging him as if they were kissing each other.
Wọ́n á pé àà, ṣé àwọn èyí ni wọ́n sọ arákùnrin yìí ní wòlíì ni?
Is it these people that crowned this person a prophet?
Àbí a pè é ní wòlíì?
Or he was called a prophet?
Bẹ́ẹ̀ ni mo gbọ́ ohun tó wí fún mi pé kí n wo arákùnrin yìí dáadáa.
And I heard a voice that told me that I should behold this person vividly.
Lótìtọ́ ni ó ní ìpè mi lórí.
Truly. He had my calling upon him.
Ṣùgbọ́n ó wá ayé wàtábólíkà Ìbòsèǹtẹ̀ kí wọ́n kí ó lè mọ̀ ọ́.
But he sought for the world. For him to be popular.
Wàtábólíkà wàsèǹtẹ̀ yàmàkà ìlèbòsèǹtẹ̀. Wọ́n lè gbé portfolio míì sí lọ́wọ́.
They gave him another portfolio.
Ṣáájú àwọn àkókò yẹn ni mo rí pé another white ń bẹ lọ́rùn rẹ̀.
Before that time, I discovered there is another white on him,
Ṣùgbọ́n white yẹn dàbí kó ní tòlótòló.
but the white has a total stain.
Gbogbo ibi tí white yẹn ti ní tòlótòló yẹn, ó ń perforate.
Wherever they have been stained, it was being perforated.
Ó ń perforate.
It was being perforated.
Ó ń perforate.
It was being perforated.
Gbogbo white ọrùn rẹ̀ ó perforate délẹ̀.
All his garments were being perforated from head to toe.
Wọ́n perforate ẹ̀ délẹ̀.
Perforated him.
Olùfòtòfòtò wípé wọ́n máa ń pè kinní kan ní jẹjẹrẹ.
He was being perforated. They call it something induced. It was induced.
Kinní yẹn ó bo gbogbo aṣọ rẹ̀ délẹ̀.
It filled his garment upward.
Àwa wí fún mi pé òtítọ́ ni ó ní ìpè mi lọ́wọ́ lórí.
And I was told, truly, he had the calling of God upon him.
Ṣùgbọ́n kò lè dúró fún òfin àti àṣẹ.
But he could not wait for my order and my law.
Kò lè dúró fún ìdarí mi.
He couldn't wait for my direction.
Ó fẹ́ kí wọn kí ó mọ̀ ọ́.
He want to be popular.
Nítorí ìdí èyí ni ó wá ayé ló sì rí ayé.
That's why he sought for the world and he was initiated in the world.
Ni wọ́n fún un ní ohun tó yẹ ká fún un.
They gave him what they needed to give him.
Wípé kí wọ́n àwọn tí wọ́n ń dá agbára jọ fún yẹn.
He said, "Look at those that were gathering power for him."
Kì í ṣe agbára tòun ló wà lára rẹ̀.
It is not the power of God that is in him.
Nínú yìí, ọ̀pọ̀ message rẹ̀ kì í jèrè.
That's why many of his messages, they don't win souls.
Bẹ́ẹ̀ sì ni kì í darí síwájú Ọlọ́run.
And he will never lead them back to God.
Nítorí pé ó ń ṣe é fún àwọn tí wọ́n rán ni.
He was working in the kingdom where they sent him.
Àwa sọ fún mi pé ọ̀pọ̀ ló ti wà núde nǹkan tí eyín tí ọmọga yẹn mú.
I was told many of them are already in bondage of that hook.
Pé bí kò ṣe pé a bá neutralize ẹ̀,
And if they are not neutralized, he will be capturing people.
yóò máa mú àwọn ènìyàn. Bí bá ti ṣe mú wọn,
And as he's capturing them,
ó ń gba ṣiṣẹ́ ẹ̀ ń bẹ̀.
he is taking what belongs to them.
Wọ́n máa ń target àwọn èèyàn jíṣẹ́ fún ni.
He targets some people to deliver message to.
Ẹlẹ́kejì, ohun gan tó wá jẹ́ kí n jáde jíṣẹ́ fún ni pé Olúwa ní kí n sọ fún ọ pé iṣẹ́ rẹ kò pé òun.
Secondly, what made me came out to deliver this message is that the Lord said I should tell you your work is not profitable before me.
Padà sí ìpìlẹ̀ tá a ti pè ọ́.
Go back to the foundation of your calling.
Báyìí ní olówó ìṣirí.
Thus saith the Lord.
Òórùn ní olówó.
You are stinking, says the Lord.
Wàtábòlíkà.
Ohun tá a fi fún ọ káyìlíbò.
What you have been given,
Yóò lọ péréte ìgbà ní olóyè.
it will be for a short while,
Ní àkókò nínú àwọn àkókò wàtábólíkà.
A time out of the time.
A fọ aṣọ ìyá ní olóyè.
Your garment of honor will be rent apart, And you will be put ashamed, says the Lord.
Bẹ́ẹ̀ sì ní wàtábólíkà. A ó dojú tì ọ́ ní olórí. Báyìí ní olórí.
Thus saith the Lord.
A ti fi àṣírí rẹ wàtábólíkà rẹ ọ̀pọ̀ ènìyàn.
Your secret have been divulged to some people.
Lára wọn kò lè jíṣẹ́
Many of them cannot deliver the message. Thus saith the Lord.
A gba àṣẹ ẹnu rẹ ní olórí.
Your authority is being withdrawn till the time you will come before the Lord, saith the Lord.
Títí àkókò wàtábólíkà. Tó wà á síwájú Ọlọ́run Báyìí ló lórí.
Thus saith the Lord.
Ó mọ̀ mí.
You do not know me, saith the Lord.
Iṣẹ́ rẹ̀ Báyìí ló lórí.
Your work stinks, says the Lord. Thus says the Lord.
Ọlọ́run.
I am the God of mercy.
Bó o bá wá sọ́dọ̀ mi.
If you come before me, I am calling for repentance.
Mò ń pè fún ìrònúpìwàdà. Ṣíríbó kú bá ṣe ń tẹ̀yàmàkà ìlìbò ṣètè nítorí pé iṣẹ́ rẹ kò pé mi.
Your work does not pay me.
Èmi ni Ọlọ́run àwọn ọmọ ogun.
I am the Lord.
Mo ṣẹ̀ṣẹ̀.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kò dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.